بسم الله الرحمن الرحيم.
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam tẹ́ ń gbọ́ wa ní àti ibi tí ẹ bá wà, mú kí ní kíkí ọlá, kíkí ọlà, kíkí Islam tá a máa fi kíra wa ní aljanna pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ẹ tún káàbọ̀ sí abala ọ̀kan lára àwọn abala ètò wa ibi tí a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa usulul fiqh àti qawaidul fiqhiyya àti maqasidu ash-sharia. Ẹ̀yin tí ẹ bá ti ń bá wa bọ̀ láti ìgbà tí a ti bẹ̀rẹ̀, a rí i pé a ṣe àlàyé wípé ìmọ̀ yìí, nǹkan bíi ìmọ̀ bíi mẹ́ta ni wọ́n kó papọ̀ sínú ìwé tí ó jẹ́ nǹkan tó jẹ́ sí pé òun ló ń gáìdì wa níbi gbogbo àwọn àlàyé tí a ti ń ṣe. Ìwé tó ń pè ní Sharia Intelligence, tí ó jẹ́ sí pé iléeṣẹ́ tí ó kalẹ̀ sí ìlú Minna Dawa Institute ni wọ́n kọ ìwé náà. Ó ní abala àkọ́kọ́ nínú abala náà, ó ní wọ́n ń pè ní abala tó ní ṣe pẹ̀lú usulul fiqh, gẹ́gẹ́ tọ̀rọ̀ nípa usulul fiqh, àwọn ìpìlẹ̀ ìmọ̀ fòrúà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tọ́pìkì tó kó sínú, ó ní ṣe pẹ̀lú àwọn orísun ìdájọ́, masadiru tashri' àbí al-adillatu shar'iyya, àwọn irinṣẹ́ tí àwọn afáà máa fi ń lò láti fi yọ ìdájọ́ ẹ̀sìn jáde. So abala àkọ́kọ́ nìyẹn, a ti sọ̀pọ̀lọpọ̀ nípa rẹ̀, a dẹ̀ ti parí ẹ̀. So abala ẹ̀kejì níbi gbogbo àlàyé tá a ti ń ṣe bọ̀, ó ní í ṣe pẹ̀lú al-qawaidul fiqhiyya, that is àwọn tá ń pè ní maxims of jurisprudence, al-qawaid, àwọn òfin ìmọ̀ fòró àtàwọn àfáà gbé kalẹ̀. So a ti sọ̀pọ̀lọpọ̀ àlàyé lórí eléyìí náà gẹ́gẹ́ bí márùn-ún àbí mẹ́fà nínú wọn. So èyí tó wá jẹ́ abala òmíì tó já sí pé abala ètò yìí ó ń jẹ́ gẹ́gẹ́ bí introduction fún, ó ní abala yìí tí wọ́n ń pè ní makọ́sídù sharia àbí makọ́sídù sharia, àwọn tó máa ń pè ní almakọ́sídù shar'iyya. Àyẹn ní ṣe pẹ̀lú níta lè pè ní èròǹgbà ọba tó gbé ìdájọ́ kalẹ̀, èròǹgbà Ọlọ́run àbí èròǹgbà sharia. Ìmọ̀ kan lélẹ́yìn náà nú àwọn àmà tó já sí pé ó kẹnu, bó tilẹ̀ já sí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn àfáà rí i pé ó wà lára usulul fiqh náà ni, ṣùgbọ́n lásìkò tá a wáyé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà rí kí àwọn èèyàn kí wọ́n lè kó lè yé dáadáa, wọ́n rí i pé kò sí láìfi ní gbé ká separate ẹ̀kọ́ náà jẹ́ ìmọ̀ kan tí ó dá dúró. So ìmọ̀ maqasidu sharia ó ní abala yìí tó já sí pé a máa bọ́ sí, so a máa ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní tí abala eléyìí tó máa kó sínú gẹ́gẹ́ bí mo ṣe wí. So àlàyé tí mo ń ṣe yìí ń jẹ́ gẹ́gẹ́ bí introduction fún tí àwọn àfáà wa tí wọ́n padà máa ṣàlàyé fún wa ni. Maqasidu sharia ó ní í ṣe pẹ̀lú èròǹgbà Ọlọ́run nípa gbogbo àwọn òfin tó ṣe, ẹ máa ṣe, ẹ má ṣe, kí ni èròǹgbà Ọlọ́run? Torí pé Ọlọ́run ọba ọ̀kan ní pé ká máa ṣe nǹkan kan láì nídìí, láì ní àǹfààní tí Ọlọ́run fẹ́ kí á rí ń bẹ̀. So maqasidu sharia ó ní í ṣe pẹ̀lú kí làwọn àǹfààní tí ń bẹ ń bi sharia gan. Wípé Ọlọ́run ọba ọba tó dá wa, dídá tó dá wa gan-an, ó ní ma khalaqta hadha batilan, gbogbo tó dá kò kàn dá wọn lásán without a purpose, ẹ̀gẹ́ ti báyìí, láì ní purpose, láì nídìí. Gẹ́gẹ́ bí ẹ̀ náà àwọn nǹkan tó ní ká máa ṣe, ẹ máa kírun, ẹ máa gbàwẹ̀, ẹ máa yọ zaka, ẹ máa lọ sí hajj, ẹ máa ṣe dáadáa síra yín, ẹ ṣègbéyàwó, ẹ máa náwó sójú ọ̀nà Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ má parọ́, ẹ má ṣe ṣìnà. So gbogbo ẹ̀ ó ní nǹkan ṣe pẹ̀lú pé kí lọ́lọ́run gbà lérò pẹ̀lú wa. So ìmọ̀ yìí ló ń wádìí kí làwọn èròǹgbà Ọlọ́run tí àwọn àfáà dẹ̀ ti ṣàlàyé fún wa pé èròǹgbà Ọlọ́run ní gbogbo ṣẹ̀ríà yìí, ìtọ́lọ́run fẹ́ látara ẹ̀ náà ni pé àǹfààní ní tí ó ṣe gbogbo aláǹfààní, Ọlọ́run fẹ́ kí á ṣàǹfààní níbi gbogbo àwọn nǹkan yìí ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ẹni tó jábà lẹ́lẹ́kejì ni pé Ọlọ́run fẹ́ gbé wa jìnnà síbi aburú. Àwọn èròǹgbà Ọlọ́run náà nìyẹn in general. Gbogbo tọ́lọ́run bá ní ẹ ṣe o àbí ẹ má ṣe, èròǹgbà Ọlọ́run látara rẹ̀, àǹfààní tí ń bẹ ń gbà náà ni pé Ọlọ́run ọba ó fẹ́ lé oore súnmọ́ wa, Ó fẹ́ ká róore. Tọ́lọ́run bá ní ẹ máa ṣe òwò títà rírà, oore ń bẹ ńbẹ̀ ni. Ẹ máa ṣègbéyàwó, oore ń bẹ ńbẹ̀. Ẹ máa jọ́sìn fún mi torí oore ń bẹ ńbẹ̀, yóò mú wa súnmọ́ Ọlọ́run dáadáa. So tọ́lọ́run bá ní ẹ má ṣe báyìí, ẹ má ṣe lé, ẹ má ṣe lé, kó gbé wa jìn sí aburú ni. Ẹ má ṣe zìnà, aburú ń bẹ ńbẹ̀ ni. Ẹ má jalè, aburú ń bẹ ńbẹ̀ ni. Ẹ má sọ̀rọ̀ ẹ̀yìn, aburú ń bẹ ńbẹ̀ ni. So àwọn ẹ̀yẹ ní n tán pè ní makọ́sídù ṣẹ̀ríà ní odidi. So abala yìí a máa wòye sí kí ni túmọ̀ makọ́sídù ṣẹ̀ríà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà a tún máa wo ọ̀nà mélòó làwọn àáfàá pín makọ́sídù ṣẹ̀ríà, ọ̀nà mélòó ni wọ́n pín wọn sí. So oríṣiríṣi ọ̀nà ni àwọn àáfàá pín makọ́sídù sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà, because makọ́sídù ṣẹ̀ríà ó ní í ṣe pẹ̀lú ká máa wádìí nípa pé kí ló fà á, kí ni reason, kí ni aim, kí ni objective Islam nípa pé ẹ ṣe báyìí, nípa pé ẹ má ṣe báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà a tún máa wò ó náà táwọn afọ́ tó máa ṣàlàyé fún wa níbi abala eléyìí, òun ni pé tá a bá ní maqasid ṣẹ̀ríà, ká máa wádìí kí làwọn àǹfààní tá a rí níbi ọ̀pọ̀lọpọ̀, kí ló fà á tọ́lọ́run fi ní ẹ ṣe báyìí, kí ló fà á tó fi ní ẹ má ṣe báyìí. Àwọn ni ó ní ààlà nígbà míì, ó ní limitation. So tó bá di pé à ń sọ̀rọ̀ nípa bóyá àwọn ìbáàdà, à ń sọ pé ká jọ́sìn, ẹ máa kírun, ẹ kí àsùbá méjì, ẹ kí àyílà mẹ́rin, ẹ kí àlàásàrè mẹ́rin, ẹ kí ojákè ń bíbí, ẹ kí jẹ́jẹ́ ń bíbí. A gbàgbọ́ pé Ọlọ́run ọba ó ní tọ́lọ́run fẹ́ kí á rí ń bẹ̀ láǹfààní. Ṣùgbọ́n ká máa wá tú iṣu désàlẹ̀ kòkò pé ẹ kí ló fà á tí a fi ń kéwú jákè gan, so kí ló fà á tí a fi ń kí lè méjì tẹ́lẹ̀ fi jẹ́ mẹ́rin, kí ló fà á tí a fi ń ṣe tawaf tó fi jẹ́ méje tí ò jẹ́ mẹ́jọ. So wọ́n fi yé wa pé èèyàn fẹ́ máa tayọ àlà nìyẹn. Kí ni límìtì tá a bá ń ṣàlàyé maqasid tí ó fi ní máa já sí pé yóò jẹ́ nǹkan tó yẹ pé yóò tún sì wá lọ́nà? A máa ṣàlàyé rẹ̀ náà níbi àwọn abala tí ó ń bọ̀ wájú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà, ní táwọn afáwọ́ tó máa bá a gbéyẹ̀wò níbi abala eléyìí, ó ní pé wọ́n ó ṣàlàyé fún wa àwọn àfáà tán sọ̀rọ̀ ń pa maqasid yìí, pàtàkì rẹ̀ fún àtà àjọ makíó, fún àtà jẹ́ àfáà, tí àfi ní máa wò ó pé bóyá ìmọ̀ àgbélẹ̀rọ kan ni àbí èèyàn kan lo philosophy lásán gẹ́gẹ́ báwọn míì ṣe lè máa rò. So wọ́n bá ṣàlàyé àwọn àfáà tó yẹ pé wọ́n jẹ́ àfáà ńláńláńlá tán contribute níbi ojú ọ̀nà ìmọ̀ yìí, gẹ́gẹ́ bí Imam Shatibi, gẹ́gẹ́ bí Ibn Qayyim, gẹ́gẹ́ bí Allal Fasi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà tí wọ́n tó máa bá gbéyẹ̀wò níbi abala maqasid yìí, wọ́n máa bá gbé mas'ala tó ní í ṣe pẹ̀lú tọ́lọ́run bá ní haramu ní nǹkan yìí, haramu ọ̀nà mélòó ló pín sí? Ṣé a ní haramu kàtígórì kan náà ni wọ́n ní àbí ojú kàtígórì kan lọ? A máa wòye sí eléyìí. So níbi abala maqasid náà, àwọn ṣù míì tó yẹ sí pé ó ní í ṣe pẹ̀lú àwọn àfáà tá a bá ń ṣe fatwa. So ó yẹ pé kí ni pàtàkì maqasid, èròǹgbà ṣẹ̀ríà níbi ọ̀pọ̀lọpọ̀ àwọn fatwa tí wọ́n máa ṣe fáwọn èèyàn, pé tí a bá ṣe fatwa o, àwọn àfáà ó yẹ kí wọ́n máa wòye sí kí ni intan sọ yìí, ibi ni ó lídìí sí nígbà míì, kó máa jẹ́ sí pé fatwa tí a máa ṣe nígbà míì pé aburú ni ó máa dálẹ̀. So ó ní í ṣe pẹ̀lú maqasid táwọn afáà bá ń sọ pé ma'alatul umur, pé bàbá bá ń ṣe fatwa ńgbà míì, ó yẹ kó máa wo ibo ni ọ̀rọ̀ ó já sí, kó máa di sí pé ẹ̀sìn ni à ń ṣe, yóò tún máa tì wá lọ síbi pé aburú la máa rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ibi abala yìí a ní parí, àwọn máa fi yé wa níbi àwọn episode, àwọn abala tí ń bọ̀ níwájú. Àwọn àfáà àti ń sọ níbi àwọn abala tó wà lẹ́yìn pé wọ́n máa sòpinya, wọ́n máa ṣe ìfanfà ńgbà míì. Táwọn àfáà bá ń ṣe fanfà, báwo la ṣe resolve, kí la ṣe gan gẹ́gẹ́ bá ta jẹ́ ọmọ akíw, bó la ṣe ṣe, bó la ṣe rìn. So àwọn eléyìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn alámàrí ṣókí tó jẹ́ sí pé abala eléyìí tó jẹ́ òní abala kẹ́yìn níbi gbogbo àwọn àlàyé tá a máa ṣe tí àwọn afáwà tí wọ́n máa bá yànnàná ọ̀rọ̀ nípa wọn. Kọ́lọ́n kí ó má ṣáà ṣe àgbọ́yé rẹ̀, kó má ṣáà ṣe nírọ̀rùn fún wa, kí ó jẹ́ kí a lè ṣe sùúrù láti kọ́ ìmọ̀ láwa tá a jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́. So kọ́lọ́n kó dẹ̀ ṣe àlékún ìmọ̀ fún gbogbo wa. Innahu waliyyu dhalika wal qadiru alayhi. Èmi ni ọmọ ya inú ẹ̀sìn Islam, Ismail Abdulkadir, àmọ́ ọmọ dágbére fún yín tá a fi máa pàdé níbi abala tí ń bọ̀ wájú pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.